After your father come kill am, your father come chop am. Àwọn wèrè ibi ilẹ̀ dáwọ́ GoFundMe sí àbí àbólórí burúkú ni yín.
Lagata. Lagata.
You understand?
Ah, àwọn ṣàwòròdẹ yẹn.
Please, so let's be doing it that way. You get anybody wey wan talk,
Ooo, àwọn ṣàwòròdẹ yẹn ti mọ orúkọ tó ń lò yẹn.
Anybody wey come to you say, okay o, ah, Tomi o, Celeste, Celeste do this one, make dem show proof.
Kọfí Kọfí ló pa Mohbad o, Kọfí ló pa, Lady Comfort ló pa Mohbad.
You get? Aduke, I no see you o. Aduke, close your app and come back, because ah, this Lagata issue dey na another thing entirely. Imagine what Lagata is saying about me.
Ṣé rí ibi tí ẹ̀rọ náà ti bà mí? Anybody wey dey believe Ọmọ Success and Lagata, àwọn ẹni tó bá ti believe wọn, ẹni ò ní pẹ́
Wàá kàn ṣà wàá kàn ṣe gbogbo èèyàn ní now, you go offend everybody.
I swear, gbogbo that time of Ayat, gbogbo Ayat yẹn, ah, Ọmọ Success báyìí tó bá ti sọ̀rọ̀ yẹn tó báyìí, Lagata tún máa gbọ́ record tí ò bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tọmọ Success bá ti jáde, ọkùnrin ló ní kí n má sọ̀rọ̀ bọ̀ mo èyí tí kan máa parọ́. Tó bá yẹ pé ó sọ̀rọ̀ kò purọ́ mọ́ mi sìn, I may not talk, but irọ́ tó tiẹ̀ lọ pamọ́ mi tó dé tó wá accuse mi pé kí ló tẹ̀mí borúkọ ń jẹ́ yẹn, ó máa ń bí mi nínú.
But wait, ṣé Ṣé Lagata ló fún Ọmọ Success lówó pé kó máa drag Ayat for almost 3 months or 4 months?
Just talk your talk, no call my name. No.
Because
No, mi mọ̀ nípa ìyẹn ṣe nǹkan Ọmọ Success náà máa ń purọ́.
because I don't know how person go dey drag somebody for 4 months. Ṣó fún ẹ lóyún sá lọ ní àbí kò yé mi.
Sẹ̀lẹ̀, let me let me talk, let me talk something, let me talk. You know, Ọmọ Success òkè ọ̀rọ̀ Mr. Pierce nígbà tó délẹ̀ tí Ọmọ Success ti mọ̀ pé ọ̀rọ̀ ti ń bọ̀rọ̀ bọ̀, ọ̀rọ̀ ti ń bọ̀rọ̀ bọ̀, lọmọ Success ṣáwa sáré wọnú. Me and Ọmọ Success, we fit talk 24 hours o. If I no go work, we fit talk.
But wait, ṣé ọmọ Ọmọ Success matter dey attached to Ayat dragging ni to Mr. Pierce matter dey attached to Ayat dragging?
How?
Now that's what I'm trying to know, because you mentioned Mr.
So na different different o, na different different.
Pierce now.
I wan talk something.
Thank you.
Ọ̀rọ̀ ọ̀tọ̀ lọ̀rọ̀ tèmi fẹ́ sọ wípé Ayat ńgbà yẹn tí Ọmọ Success, if Ọmọ Success, if, ah, oh my God, Ọmọ Success go lie.
Aduke, send request.
Ọmọ Success will be like, ẹ àjọgbé ẹ mo mọ àbúrò ẹ. Tọmọ Success bá ti sọ tán, á wá lórí WhatsApp, á ní mò ń purọ́ ni o. You see say at times I dey mute, I no go know wetin I wan talk because wá purọ́. Nǹkan tó wá máa ń bà mí lẹ́rù jù nílé ayé mi ni wípé Ọmọ Success máa purọ́, á dẹ̀ tún máa sọ wípé ẹ wà láìtàláì alukrian, mo ṣẹ̀ṣẹ̀ kírun tán.
Ọmọ Success tó ní pé ọmọ Success tó ní pé orí àkìtàn lòún gbé Kánò.
Ah, I mean, conscience dey judge me o. Conscience dey judge me o. That's why if you before you go see say I no dey too dey talk like that because I dey fear, I dey fear, ah, wetin go happen?
Tomi, and that is why I'm saying anything Lagata and Omo Success told you about Arike, can you first delete everything from your memory?
Eh? Ọmọ Success na wetin I dey talk.
Kéèyàn má lọ ṣe Ọlọ́run o.
No. No, Sẹ̀lẹ̀ ṣe wọn pé I mention that èmi, Ọmọ Success àtàríkẹ́, we dey do call, we dey do WhatsApp call. Ọmọ Success talk this thing for Arike front for WhatsApp call. Arike no fit, shey you understand? That's why I say me, I go believe wetin Ọmọ Success talk about her matter, because person talk, I know say Ọmọ Success dey lie. Even nǹkan tó jẹ́ pé you know like this, Ọmọ Success, you say na white, Ọmọ Success go talk say na red. I know Ọmọ Success for that one. Èèyàn máa sọ pé àyà àti kìnnìkan kìnnìkan, ẹ bá mi drag àyà àti bá ẹ jẹ́ ká sọ̀rọ̀ sí ẹ kìnnìkan kìnnìkan, á padà wá ní ẹ ọ̀rọ̀ yẹn mi mọ́ o, I no know o, I no know Ayat from anywhere o.
No, Tomi, I've been in situations where be say people talk things about me. I saw myself saying, these people, that they be small, small people. Let me give them that information.
Ṣé bí kan wá bí kan wá sọ wípé mi wá mi
You understand? Nothing, nothing.
No be
ṣe camera down
So may we just
everybody person go fit dey reply
mi ṣe camera down.
like may we just we fit just leave the matter.
now, no be everybody.
You understand? I know say nǹkan tó pamọ́ lójú ọmọ aráyé kedere báyìí ni. God dey see everything. You understand? And ẹni tó dákẹ́ tí ó sọ̀rọ̀, e get reason why e no talk o. You understand? And I used to respect that side of it because imagine now the matter go fly from here to this place.
Me, I wan know Ọmọ Success, me, I wan know why Ọmọ Success dey drag Ayat.
The enemy of Tomi go carry am. Enemy of Te me, I wan know that issue. You understand?
Ṣé na Lagata, you know say ṣé mọ̀ pé ṣé mọ̀ nǹkan tí ọ̀rọ̀ Ọmọ Success tún ti bí tó tún fi, ah, Ọmọ Success, may God forgive you, kọ́lọ̀ ń tẹ sáfẹ́fẹ́ rí o tí ò kú bò, kọ́lọ̀ ń tẹ sáfẹ́fẹ́ rí.
Ṣé wey Lagata ló sanwó?
Ọmọ Success a jọ sọ̀rọ̀, ó sọ pé Lagata àti Mr Pierce àti èèyàn kan, mo ní dárúkọ woman yẹn, pé àwọn ni wọ́n bẹ́ẹ̀ ṣe tó fi mú bọ̀bọ̀ yìí nígbà yẹn. Kí Lorúkọ ẹ̀, ọmọ oko, ọmọ ìlú òkè yìí ẹ̀.
Bíntíláyé.
Ẹ̀hẹ́n, Bíntín-Láyé. As in, as we dey talk, this man dey there o, Biceps dey there o. For them to drag Biceps, Ọmọ Success now get mind. Ó dẹ̀ ń pa irọ́ lójú máa yẹn, oró ojú koro ojú. As in, irọ́ tán tó yẹ pé tán bá máa pààyàn bí Ọmọ Success dẹ̀ máa dúró tì pé na him give you every information about Bíntín-Láyé, which is not. As in, I was not like, Ọmọ Success, ẹ sọ nǹkan báyìí fún wa pé Biceps wà ń bẹ̀. Ẹ mọ̀ mí ní àpòrọ̀ mọ́ ni tako ni. Ó ní ẹ̀hún mọ̀ mọ̀ ni pé kán fi lè drag ẹ̀. As in, is that a life?
Now imagine the repercussion of that. Like, this is wrong now. Kí ló ṣẹlẹ̀? Èèyàn tẹ́ mọ̀ pé lóòótọ́ lóòótọ́ this person no do this thing, but wọ́n dẹ̀ fẹ́ drag ẹ̀.
Èmi see Arike, me, I'm not I'm not dragging Arike o, I'm not dragging Arike, but e dey pain me say that kind olórí burúkú dey lie on top you.
Well, I think the karma na karma Na karma ọmọ Success because àbí ṣèbọ́ parọ́ mọ́ òun náà pé ó jalè ni, àbí wọ́n parọ́ mọ́ òun náà ni?
You dey lie on top you and you no fit talk.
Now that is karma wey me I know.
Sote sote e want that time That time e want make all of una drag Biceps.
And mo ń bọ̀ ó máa ń yá o.
Na wetin Omo Success want be that o.
Aduke, I dey come, I dey come.
Na wetin him want be that o, make dem drag Biceps. Sote this man come dey cry on top this thing. You come still talk say na true. Him dey there, na him give you Binti information, which is not. Anything wey we dey do for this life, anything wey we dey, which idiot, which record you dey talk about?
Tomilola, you still get that recording? Hello, baby. How do you do? You're my baby.
Why I no get the record again?
Oh, baby.
Because I don use vaccination delete my WhatsApp that time. I no get the record again. I no even get any evidence on my phone again.
Abeg, who get am make send am give me.
I swear.
I wan listen to our success track. Hello, baby.
I don do
How do you do?
The time wey I delete, oh, Ayanfe.
I wan listen to soundtrack. Oh,
The time wey I delete my WhatsApp, everything don go. The thing pain me, I swear. I use vaccination at the time of that comfy matter. I just first delete my TikTok that day. That time I come dey use Snapchat dey follow people talk. E pain me o. And that thing like this, as evidence no dey my hand again, Omo go say na lie. Hello baby, mo fẹ́ lọ wẹ̀, mi bá ní kí n ṣé ọmú mi wọ̀nyí, bó ojú fóònù mi ò dáa. Ṣé na me talk am àbí no talk am? No talk am. Ó compose orin fún Biceps. Gbàdé pé àwọn ọkùnrin náà, ẹ ní mọ̀ nǹkan tó yẹ kẹ́ ẹ jẹ, ẹ ní mọ̀ nǹkan tó yẹ kẹ́ ẹ rọ́ọ̀lù, ẹ ní mọ̀ nǹkan tó yẹ kẹ́ ẹ máa wò, ẹ ní mọ̀ ẹ kọ nǹkan tó bá ṣe anything under skirt. Báwo náà ṣe ní purọ́ mọ́ yín? Ṣé ìyàwó ilé yín àtọmọ Success lè dúró? Àbí ṣé tí ìyàwó ilé yín kan bá gbọ́ gan pọ́mọ Success fẹ́ fọmú hàn yín gan, ṣé woman yẹn kò ní fi yín lẹ̀ pé kẹ́ ẹ fẹ́ kó ṣì hàn mí ni? Ẹ pé fẹ́ kó ṣì hàn òun, irú ọmọ Success yẹn fẹ́ máa ọmú wo ló wà ń bẹ, ọmọ ajá, ọmọ palaba. Oh, I get your time today. Mummy Aniki, you get that wey sent abeg, anybody wey get it, ẹ jọ̀ọ́ ẹ send ẹ sí mi, mi ti delete gbogbo nǹkan tó wà lọ́wọ́ mi. Ẹ mi tẹ̀ máa ń gbọ́ mi máa.
Now, hello, baby. How do you do?
Yes.
Show my baby. Oh, baby. Mommy, Aniki, shebi na that one.
Okay.
Hello, baby.
Shey na that one you get?
How do you do?
No, kò ń ṣe Pears, no be Pears inside that one too na, shebi na Biceps. Shebi na Biceps. Biceps ló compose orin fún na. People go gege. Abi if nothing join them together, he go compose song.
Ẹ kúrọ̀lẹ́ o, mo kí gbogbo ilé, ẹ kú iṣẹ́ àtàárọ̀.
Karimo máa ba ayé wọn jẹ́ ní orí platform yẹn.
Gbogbo wa náà la jèrè gbogbo ìta bá ń ṣe. Ẹni tó bá ṣe dáa pẹ̀lú ògo Ọlọ́run pé á jèrè ẹ̀.
Okay.
Ẹ rí ọ̀rọ̀ méjì péré mo fẹ́ sọ nígbà tí àǹtí kan pé lẹ́ẹ̀kan tán ní pé ká mọ ṣépè fún wọn yẹn.
Yes, South Salt.
Apá.
Yes, South Salt. In her own narrative in the beginning, she didn't know Mohbad before, and she didn't know Wunmi when she was pregnant.
Can you hear me? Can you hear me?
That is her narrative in the beginning. How come you now know the baby is not for Mohbad and is for Mohbad? Karimo cannot tell me that Liam is for Mohbad. I will not believe.
And she cannot even tell me that that Liam is not for Mohbad. She cannot tell me the both. Can you hear me? We can't hear you. Mute and unmute. Seal. Mute and ah, okay. We can hear you. Only we can hear you because me have muted myself. They said we can hear you. Talk, talk, talk. Unmute and talk. Let me unmute you. Seems you can't unmute yourself. Oh yeah, unmute and talk. For me, if Karimo came out and she said that boy is not for Mohbad, I will not believe. If she said that boy is for Mohbad, I will still not believe. I will not believe anything she said.
Can you hear me now?
Let me mute myself.
Yes.
Ah ah. Go, oh, Seal. Oh yeah, accept the invite. Unmute, unmute. Accept the invite. Unmute. Don't drop. Unmute. Seal. Okay.
Can you hear me? Hello?
Too. We can hear you, ma.
Okay. So thank you very much. Good morning, everybody. Once again, Karimo is going to destroy them on that particular platform. Ó máa ṣe wọ́n léṣe ń bẹ̀ yẹn. Karimo will wake up today, tell them Iya Mohbad, Iya Wunmi and Baba Wunmi are brothers and sisters. Karimo will wake up, tell them Iya Mohbad and Gig White, they are moving in together. Karimo will wake up and she's crazy. Nobody should believe Karimo. No, I don't know what's wrong with them on that platform. Ó kàn ń gbé wọn travailler ni. Karimo is, nobody should believe anything. Very intelligent observation that Aduke just said. Karimo told us at the very beginning that she doesn't even know Wunmi. She does not even know Mohbad. She just met Mohbad maybe when Wunmi delivered. God bless you, bunch of illiterates. And that is why you will see that that platform is the only place she will go to. To sit down there as my go, hey, Karimo, ìwọ ló tún gbé délé ní o. All this nonsense thing they do there, is that justice? Even if Iya Wunmi and Baba Wunmi are brothers and sisters, what has that got? Is that what killed Mohbad? Is that what killed Mohbad? So, I mean, bunch of illiterates. All these psychopaths that walk around on streets of TikToks. Kí ni gbogbo eléyìí náà? This is nonsense. Èwo ló tún máa jí wá lọ́la ń sìn? He will very soon she will come and say, Wunmi àti bàbá Mohbad wọ́n ní nǹkan pọ̀pọ̀ wọn, they slept together. She just can't people tell that this girl is going crazy? She needs help. She needs help. Karimo is crying for help. And now it's King White and Iya Wunmi that Iya Mohbad that wants to move in together. This same girl, she came out to tell people, ah, ẹ fa Ìyá Mohbad mọ́ra, obìnrin dáadáa ni, ah, ó kúnlẹ̀ fún mi, ah, kìíní kan, kìíní kan, ẹ fà á mọ́ra. Now, because the team Wunmi or King White has been successful in shielding Iya Mohbad away from Wunmi and Karimo, she's coming up with story against her. She's coming up with story against her. This girl Karimo is crazy. She's crazy. Look at the way she's using them on that platform. Now I'm like, oya, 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 Karimo, o, ah, oya, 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 kí tún la máa rí o. What is all this nonsense? She doesn't even know Mohbad at all. Just like Aduke said, how did she get to know the baby is Mohbad or not? Ibi tí case délé ní Karimo ló dàrú débẹ̀.
Delusional people, they are all demented. They are all demented people. Àwọn people yẹn ò gbọ́ normal mọ́. Ẹ wo èyí tó pè tán sí tó ní, ah, ẹ má sọ, ẹ má sọ, ẹ má sọ o, ẹ má sọ, ẹ má sọ. Let's keep it because everything we've been saying now, they've been using it again. Are they crazy or something? What is it that Karimo wants to say that Team Wunmi is going to use against them that is going to work in the court of law? What is it? Oh, don't say that Iya Mohbad and King White are now moving in together. It's going to work. They're going to work against us. These people are just so crazy people. Kai. Even if King White and Iya Mohbad is sleeping together, what has that got to do with the what is going on with the inquest or what happened to Mohbad? Was it not June we said when they went to Abuja, we said Iya Mohbad and Baba Mohbad should come together. This same demented human being. This human being, they are the ones that said, oh, ah, hey, ah, ooh, ah. Gbàtẹ́dẹ̀ ní kó má sùn mọ́ Baba Mohbad. King White, why are you guys crying? They cry over everything. Over everything. They cried Iya Mohbad bought a car. Mo ti máa di pósí ẹ̀. Why? Why? Did you guys not buy one for Iya Baba Mohbad also? This ẹ̀yin náà lẹ́ládégún, ẹ̀yin náà lẹ́túnládé òtún gún mọ́. When we say let them come together in June, you skinned me alive. You skinned chairman alive. You sent him to coma. Very a month, 2 months later, you donated 2 million for her. Ah, Ìyá Mohbad o, èèyàn dáadáa ni o, mi gbọ́dọ̀ gbọ́ kéèyàn kankan. Bukky Jesse said she was gonna start paying her 100,000 naira every month, just like Baba Mohbad. And she actually said she has started giving it to her. Bukky Jesse, she has not told us that she stopped paying, giving the money to her. She reinforced the fact that mo dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ń fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀. You see the same kini, ẹ má sọ, ẹ má sọ, ọmọ àmàṣírí wa. I hate that ẹ má sọ, ẹ má sọ, ọmọ àmàṣírí wa. We have read Prime Boy's case number now. What are they going to do? They will now go and bribe them. Ah, don't tell the name of the judge, yo. Don't say ọmọ amórúkọ judge lọ́lẹ̀ bá. Primitive ideas. Primitive ideas. Tomorrow they will, this Karimo will come with, her mother wore Mohbad's shoe from Lekki to United States. Mohbad that is 6.2, 6.3. Ìyá Mohbad that is 5.3. Ó kaṣọ síwájú ẹ̀, bàtà yẹn ló wọ̀. Why? In September. Kò ní bàtà. And some people fell for it. Some people fell for it. Ó dà pé eré Netflix náà ń ṣe lórí platform yẹn ń bẹ̀ yẹn. Season film. What is all this nonsense tó ń ṣiṣẹ́ náà? Àní sùn, màá tún tají, màá tún gbọ́ new story. Èwo tún ni Karimo máa tún gbé wá lọ́la? Ṣé wọn ò rí pé ó need the help? She doesn't sleep. She does not sleep. Ó yẹ kán ban ẹ pé, you know what, lórí platform má wá for 2 days, go and sleep. Let all platform ban her at least for 2 days so she can go and sleep. She has lost it. She's not losing it. She lost it already. She lost it. Ẹni tó mọ̀ rí kó mọ̀ Wunmi gan, they were not close. She said that. She said it. She told us. She told us. Don't text me. She told us from the beginning. No, I don't. For that person that tested me, I don't believe her. She's crazy. There's nothing she say. I never believe her from day one. From day one, she went to Freeze's show, Daddy Freeze's show, I never believed her. From what she said from day one, the story she told, I was on the phone, I spoke to her, mo ní kán máa sìn, mo ní kán máa sìn, I begged, I begged. I knew she was lying. I knew that story wasn't true. Even the one she told to Daddy Freeze. Then I knew it wasn't true. The one she's telling now, none of this story here is true. None. Ó kàn ń gbé yín ṣàbàyè máa gba kóòdì ta ló ń ṣe fún yín. Ó kàn ń gbé yín lọ báyìí, gbé yín lọ báyìí, gbé yín lọ báyìí. Ó ń da gbogbo ẹ̀rú fún yín just to keep herself in the limelight, just to keep herself relevant. Kòkò kò ní láárí náà, ọmọ kan tí ò ní láárí lọmọ yẹn náà. Àpilẹ̀ ń wo ẹni tó pè ní ọkọ ẹ̀ àti àwọn èèyàn ọkọ ẹ̀, wọ́n dẹ̀ ń wo àti mọ̀ pé Kọ̀míwá kò ní ìyá, kò ní bàbá. Ah, God. A ti mọ̀ pé kò ní ìyá, kò ní bàbá. But àwọn èèyàn ọkọ ẹ̀ tán dẹ̀ ń wò kó máa disgrace ọkọ ẹ̀, kó máa disgrace orúkọ ẹbí wọn. Tí wọ́n ó dà pé ọmọkùnrin tó ń ba gbélé yẹn náà, ó nídìí ìtọ́jú, ó nídìí òun fúnra rẹ̀, ẹni tó pè lọ́kọ yẹn gan nídìí ìtọ́jú. Obìnrin wá sórí national television, global television for that matter. TikTok is, I think, is the biggest and the most toxic app. Ó wá wá sóbẹ̀, ó kọwọ́ ẹ̀ bọ̀dí, ó gbóòórùn ẹ̀, ó wá kì í bẹnu. Ó ní pé torí kinní, òun gbé yẹ̀ ṣe pé. I mean, it's absurd. I don't know if people are not seeing it the way I'm seeing it, but she's crazy. Kéèyàn tó bá já sọ́jà kò jù báyìí lọ. She's really crazy. Nobody should pay her any attention. Nobody should pay her any attention. The same thing tí mo ti sọ láti bẹ̀rẹ̀. Mo sọ fáwọn kófùn gbà yẹn tí mo sọ, ẹ má dá lò Kàrímọ́ ní Kàrímọ́ ní ẹ̀dẹ́ka fà mọ́ra, Kàrímọ́ ní ká tọ́jú ẹ̀, ẹ gbọ́dọ̀ bóyá Mohbad lọ lórí kófùn. Ìyá Mohbad, Ìyá Mohbad, we love you. They will be saying love you, Ìyá Mohbad. Àwọn ọmọ pápápá, before you know, they gave her 2 million. Owó kíni? Bribing her to come forward and tell the world what killed her own son, her own son. And you think that was a normal thing? Then Karimo came 2 weeks later and said pé ẹ drag, ó máa ń pàṣẹ fún wọn lórí platform yẹn ni. Ẹ má drag Blessing, ẹ Blessing, ẹ má drag ẹ, ẹ má tí drag ẹ yá, ẹ drag ìyá Mohbad. Èyí ẹ wá ní pé okay, ìwọ ó yá bá mi fún ní àyájọ́. Okay, wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣépè fún. Okay, now ẹ mú àdúrà mọ́ ẹ. What the fuck is that? She came with a story the other day. Ìgbà tí mo pe àdúrà, àdúrà wá, kí ló ṣẹlẹ̀? Ah, má jẹ́ sọ̀rọ̀, má jẹ́ sọ̀rọ̀, má jẹ́ sọ̀rọ̀. When did you go to Nigeria? You didn't know that when you said they should dáwó fún. She's just, ó depend lórí bó bá ṣe jí or bó bá ṣe ṣe tatata. Tó bá ti ṣe tatata, tẹ́jẹ̀ bá ta sí lọ́pọlọ, á tún gbé story míì jáde. She's just crazy. She's crazy. Ẹ rí irun orí ẹ̀ ní ẹ rí pé she looks unkempt. Can't you people assess this girl and see that she's not okay? I don't know if she has ever been to Mohbad's house. Where did she stay when she went to Nigeria? Was it not Mohbad's house? I don't know. All I know is she's not normal. Normal. I think you should was yesterday or 2 days ago that Mama Mohbad moved to Lekki now. The host was like, ah, ṣe bó oníṣàngó náà tún gbé, èwo tún ni wọ́n tún move lọ sí Lekki nsìn. Yeah. Ó ní kinní kan ni the new one today is King White and Mama Mohbad. They are moving in together, or they moved in together, or they are moving in, or they have moved in together. That's the one that came last night stroke this morning now. Wọ́n dẹ̀ ń gba gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n dẹ̀ act on it.
Àwọn ọlọ́pọlọ lílọ. Ẹ wo, ẹ máa bá ṣe yín lọ jàre. I think you should do better analysis than
So as I was saying, Sha, if you believe Karimo at your own risk, somebody like me that I used to think like ẹran, I think like a goat.
Tap, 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 tap.
Mo máa ń ronú bí ọ̀dẹ̀ ni. I think deep, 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 like I think more than my head gan sef gan. I would never believe Karimo because she's castigating in. Yes, she's contradicting herself. She's not making sense to me from day one till now. I don't even know why. She's not.
Mi ti rí tọ́ pé àtẹ̀yìn àti màmá jọ máa ń tẹ̀lé ayé kiri. Tẹ́ bá ti rí yẹn, máa rí ìyá bàbá mi. Màmá ò tiẹ̀ fún
Network o.
mi.
Wọn ò rí concrete evidence kankan gbé jáde about you láti joy.
Ẹ jọ aníkọ̀lù wọ́n bá wíkà rí mọ́.
They don't have any concrete.
Super mom, ayé mi please.
Oh, okay. Sorry about that.
Ẹ má gbàgbé pé Súnkànmí sọ fún Mohbad pé kí ló wá ṣe ní ilé àwọn àpọ̀kọjáyé. Ẹ má gbàgbé yẹn pé Súnkànmí náà sọ bẹ́ẹ̀ fún Mohbad pé kí ló wá ṣe nínú ẹbí àwọn àpọ̀kọjáyé.
Ó wá ń dùn mí, ó dùn mí wípé ó dùn mí wípé àsìkò tí ẹ̀yin sọ pé ẹ wà ní máwàá sọ̀rọ̀
So kíní ti ń ṣẹlẹ̀ sí wọn tipẹ́tipẹ́tipẹ́ tíyàwó mi náà ti pọkọ, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ìyàwó mi náà, ọkọ kú lórí ìyàwó mi.
mo wish kọ́mọ success sọ̀rọ̀ lọ́la pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Abẹ́rẹ́ iṣẹ́ Ọlọ́run bí ó ga o. Thank you.
Ẹ ṣe jàre. Lagata, kí ló ṣe fáwọn èèyàn tó jẹ́ wọ nìkan náà ń drag lọ́tún lọ́sìn lọ́tún lọ́sìn? Kí ló ṣe fáwọn èèyàn wọ́n tí ọ̀tá fi pọ̀ jẹ́ nínú ẹ lọ báyìí?
Ẹ jẹ́ kí Tómilọ́lá sọ̀rọ̀ náà, Tómilọ́lá máa sọ fún ẹ ṣé wọ́n send àkọsílẹ̀ record
Ẹ láàárọ̀ kùtùkùtù mo tún já síbì kan náà ń drag ẹ lọ, lọ́ ń yaṣọ, lọ́ ń ṣe é bó ṣe wù wọ́n.
ohun ilẹ̀ ló sọ̀tọ̀ mo ní ṣó lè play ẹ̀ fún mi, wá ní ẹ̀ sọ pé kí òun wá òkà.
Kí ló ṣe fún àwọn èèyàn?
Bóyá Làgàtà ti gba pátá ń di ìyàwó wọn.
Má wo pé mo fi ń gbọ́ screen record tó fi wá jẹ́ pé wọ́n á sọ fún pé mo máa wish kó wá ọ̀la pé ọ̀rọ̀ yìí tó bá ní mo ní mo ọmọ Tómilọ́lá gan ló jẹ́ sọ pé
Ẹ̀mí náà mọ omi ọ̀rọ̀ Lagata yóò kò yé mi mọ́ o, mi mọ́ tó jẹ́ òun nìkan lọ́tún, òun nìkan kọ́ kò kọ́ pákó Mohbad.
Wàhálà ẹni tó ògo ẹ̀ bá ti pọ̀, bọ́n ṣe máa ń drag ẹ̀ nìyẹn, ó ti yé yín.
Drag ẹ̀, drag ẹ̀, drag ẹ̀.
Ẹni tó ògo ẹ̀ bá ti pọ̀, bọ́n ṣe máa ń drag ẹ̀ nìyẹn. Kó má worry, drag yẹn ó ń dùn mọ́ àwa torí àwa ò kà á, àwa mọ̀ pé rọ́nà ń pa.
Irọ́ níwọ náà ń pa náà protection.
Ẹ bá
Àyà ta ló ń gbé wọlé sọ̀rọ̀ akálẹ̀gbẹ́ lómi wọlé jọ.
Ẹ bá mi sọ fún ìyá Wùnmí,
Olúwa Ṣọlá
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
bọ́dá Láti, kí ìyá Wùnmí jọ kó wá fún ìyá bàbá mi.
má.
Ìyá bàbá mi yẹn, kó jọ kó wá.
Ah,
Ẹ mọ̀ nǹkan tó wá ṣe ni ó wá ń sọ fún wọn pé ìyá bàbá mi lèèyàn gidi.
Mi ì ní kẹ́ join live o, mo ní a máa sọ̀rọ̀ ọmọ success orí live bọ́ láti sọ, mi ì fẹ́ ká sọ níta.
Ó léèyàn gidi ni ìyá bàbá mi. Ó ní ìyá bàbá mi dá gan o. Ó ní ìyá bàbá mi nice gan. Ìyá Wùnmí, tó bá ṣe tán tó fẹ́ kú, táyé ẹ fẹ́ bàjẹ́. Sọ fún wọn kọ́ drag ìyá bàbá mi.
Ẹ̀hún èmi tiẹ̀ ń sọ fún yín lórí WhatsApp lórí live láti máa sọ̀rọ̀ ọmọ success.
Ṣé o wá ráwọn ọba kan mi Túndé tẹ́lẹ̀ fẹ́ drag yẹn? Tẹ́yìn bá dẹ̀ ṣe ń drag Túndé báyìí, àwọn ọba kan mi tẹ́ fẹ́ drag yẹn
Mi ì fẹ́ sọ̀rọ̀ ọmọ success ní
This is the biggest distraction I've seen in justice for Mohbad.
tẹ́ dárúkọ yẹn, èmi àwa bàbá yín screen record ẹ̀, màá máa send ẹ̀ sí ìyá bàbá mi.
Ọlọ́run. And it's fine.
Màá máa screen record ẹ̀, màá máa send ẹ̀ sí ìyá bàbá mi.
Láti náà ni. Kí lẹ expect wá látọ̀dọ̀ Lati of all people?
Bọ̀dá la tẹ́ mọ̀kọ́ tí ìyá bàbá mi sọ ni.
When I see people there, I just look at them like,
Ìyá bàbá mi kọ́ bá lè fún mi láyè kí n bá ṣe interview báyìí, màá báyé
Ó wá ní bàbá sọ̀rọ̀
ṣé nǹkan tó pa Mohbad nìyẹn? Ṣé solution nìyẹn?
ìyá rẹ̀, màá báyé rẹ̀ jẹ́ pé èyí obìnrin gidi yẹ kó yà lọ́ọ̀dẹ̀ ìlú rárá.
Bàbá mi rọ̀ gẹ̀dẹ̀ bíbọ̀.
ọwọ́ yìí lè máa ti bẹ̀rẹ̀ mọ̀ pé ìlọ bẹ́ẹ̀ mọ̀ pé mi àti
Báyé rẹ̀ jẹ́ ìyẹn ni wọ́n wá. Ó mọ̀ pé ayé ẹ táyé ẹ bá ṣe tán tó fẹ́ bàjẹ́ Jùmọ̀kẹ́ ní kọ́ drag ìyá bàbá mi, kọ́ tí ẹ sọ fún wọn, kọ́ sọ pé kọ́ tí ẹ sọ pé orí ìyá bàbá mi ò pè á.
ẹ ń bọ̀, ẹ̀yin la máa bèrè, ẹ̀yin lẹ close mọ́jà wa lọ.
Wo Amẹ́ríkà tó wà yẹn, á kọ́kọ́ gbóná mú ẹ ná. Ìyá bàbá mi á wà
Ṣé àwọn mi ti dé padà ni?
Ah, ẹ máa wò, èmi ò mọbi tó lórí burúkú ẹ wà, mi tiẹ̀ fẹ́ mọbi tó wà. Ìyá jára bùkà, ìyá játijàti, wò á gbé ẹ ṣépè tó bá ní ìdájọ́ tọ́lọ́run fẹ́ dá mi àti ẹ àjọ lọ
Tó ń bí ta bá ní ká gbé ọ̀rọ̀ yìí jáde, ó máa pọ̀
My question is,
kúnlẹ̀ sọ́dọ̀ bàbá gbogbo àjọ lọ máa rò ó dìgbà yẹn ná.
can you talk to your mother in the anything?
Wọ ìyá òṣì. Ó sọ títí ó ní kọ́ lọ béèrè secondary school tí mo lọ, kí ló gbé mi kúrò bẹ́ẹ̀? Mò ń bọ̀ péye ẹ, mò ń bọ̀.
Ọmọ success kàn wá mú
Ìwọ ò bá jókòó tẹ ẹrù ẹ, wọn á bẹ́ẹ̀ ṣẹrù ẹ yánmayànma olórí burúkú.
àánú ẹ̀ ṣe wá níbi tó wà, ibi tí ọmọ success wà báyìí sí láti máa gbọ́ pé wà.
Ẹ̀dùn lọ tí ìgbà tí ìyá Wùnmí ń kó details ẹ̀ tó ń dà síta, síta ló ń ṣe ra ẹ̀, ta ló ń ṣe inú àwọn, ta ló rò kò ṣe ara ẹ̀ kọ́ ló ń ṣe.
A ṣe ní í ṣe ra ẹ̀. Ṣé ibi tó dáa dé tó lórí burúkú àbẹ̀fẹ́ ló dáa dé, ìwà tó dáa yẹn ló gbé ẹ kúrò lé bàbá mi, ló gbé ẹ kúrò lé bọ̀dà Ṣọlá, bàbá Súnkànmí, ló gbé ẹ kúrò lé Ṣẹ̀ǹsìn ẹ̀gbọ́n ẹ bàbá Wùnmí, òun náà ló tún
Ẹ̀yin náà dé prison rí o, ẹ̀yin náà dé prison rí, mọ̀ tó ṣẹ̀ṣẹ̀ náà. Tí ọmọ success ṣe àpò ó ṣáà
Ah, àyẹ̀wò ọ̀rọ̀ burúkú wà lẹ́nu ẹ̀gbọ́n ẹ̀ bàbá wọn.
gbé ẹ kúrò lé Táyé.
Ṣé o mọ̀ pé ó rò lọ́ fi lé ẹ kúrò níjẹ̀bú Òde? Níjẹ̀bú Òde ló di olówó.
Ẹ lè visit èèyàn o.
Ó rò lọ́ fi lé ẹ ńgbò Kẹ́hìndé Kẹ́hìndé kejì Táyé Táyé lọ kó ẹ Táyé tó ń wa mọ́tò ní Ẹ̀pẹ́ gáràjì lẹ́gbẹ̀ẹ́ Our Lady Girls Grammar School.
Ó ní wọ́n send, wọ́n send, wọ́n send ẹ̀. Ó ní wọ́n send ẹ̀ sówó mi. Ọmọ tó sẹ̀ tó ń lo fóònù pẹ̀lú
Kẹ́hìndé ìkejì Táyé, èèpè èèpè òun ni Kẹ́hìndé fi lé ẹ.
ẹsẹ̀
Ó dúró kẹ́rù tó fi lọ ló di olówó níjẹ̀bú Òde.
ẹ̀.
Wà láyé bàjẹ́ obìnrin.
Ah,
Àtijọ́ débẹ̀ o, àtijọ́ débẹ̀. Bọ́dá láti tẹ́ ẹ bá ń gbọ́ gbogbo nǹkan tó lọ gbé síta. Bọ́dá láti mi ìrírú ẹ̀ rí. Mo wà nínú story yẹn bọ̀, mo tún wá ń wò ó pé ṣé nǹkan yìí lè máa ṣẹlẹ̀ kí ìyá máa lọ sọ fún blogger pé kán sọ báyìí, kán sọ báyìí nípa ọmọ tó bí. Ẹ ẹ̀ ní ṣoríire.
Olóhùn bí.
Jùmọ̀kẹ́.
Àti Kàrímọ́, ẹ jẹ́ kí n sáré, ẹ máa wo comment section báyìí.
Ta.
Ẹ jẹ́ n sáré béèrè nǹkan kan lọ́wọ́ gbogbo àwọn tó wà ní comment section àtàwọn tó wà ní panelist yìí. Pẹ̀lú gbogbo nǹkan tí ìyá Wùnmí tó bọ́ta tó wá sọ nípa Kàrímọ́ àti gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ nípa Wùnmí, ẹ̀yin èèyàn tẹ́ wà ní comment section, tó máa ní kẹ́ ẹ mú èèyàn kan nínú Wùnmí yẹn àti Kàrímọ́, ẹ jọ̀ọ́, ta lẹ máa mú?
Ṣèbí Tómilọ́lá ò sí online? Tómilọ́lá ò sí online látijọ́ ìjọ.
Ta lẹ fẹ́ wà pẹ̀lú nínú Wùnmí àti
Sister Tómilọ́lá ò sí online látijọ́ ìjọ. Tómilọ́lá
Kàrímọ́ ni màá mú.
Kàrímọ́?
ò sí online. Báwo ló ṣe wá mọ̀?
Sá.
Nínú àwọn tó wà nílẹ̀ yìí, Kàrímọ́ ni màá mú.
Èmi náà ti mú Kàrímọ́ bẹ́ẹ̀ yẹn, ó di méjì.
Kàrímọ́ ni Kàrímọ́ ni màá mú.
Ṣé Wùmí wá jẹ́ ọmọ ni? Ṣé Wùmí jẹ́ ọmọ?
Kàrímọ́ better sí Wùnmí Àyè.
Ta lẹ máa mú?
Kàrímọ́ ni màá mú.
Of course, Kàrímọ́ ni nà. Ṣé Wùmí jẹ́
Kàrímọ́ ni màá mú
Ìyá
ọmọ ni sẹ́?
o.
ọ̀rọ̀ bọ̀, ta lọ́ọ̀mù?
Kàrímọ́ ni màá mú o.
Ẹ máa tan Kàrímọ́.
Kàrímọ́ ni o, Kàrímọ́ ni olú ọmọ, ọmọ alálùbáríkà.
God's protection, ta lẹ máa mú?
Ah, abeg, may we mute jare, may we continue our conversation.
Wow.
Abi, what do you think?
Jáde fún wa nìyẹn. They are not talking about Gurexi anymore. They are not talking about DNA anymore. They are not talking about they are not talking about critical things.
Kàrímọ́ ìṣòro ni màmí. Eh?
Karimo ti take over show.
Jeff Imole, do you want to say something? Ah, ẹ mute mi, mi ò mọ̀ pé ń sọ̀rọ̀, mo ti mute.
You understand? Karimo, she took over the show. You understand? No, let's continue listening to it now. Ó yá now, Aduke.
Wàhálà, ah, mommy Karimo, mommy Wumi, you people, mommy Karimo, you did not give birth to a good child. Like ẹ bímọ gidi. You did not give birth to a good child. Your offspring, is it not offspring? It's just, ah, Iya Karimo, they're supposed to cry you yourself because you are just polluting our community. Huh? They are polluting our community nítorí irú àwọn ọmọ báyìí. Èmi ni mo ní mi ìgbádùn àṣé mo tún lálàáfíà díẹ̀. Wọ́n ti pause live o, they have paused their live streaming. So this is her mother that she's singing for. She went to Boda Sula, she do one round. She went to Kinikan, she do one. Oh my shield. They don't pause their life o. I don't know why they pause their life. They have paused their life. So
Ṣe ṣàtìlẹ́yìn ṣe ti rí bọ́n.
Ìranù náà ń ṣe ń bẹ̀ yẹn.
Á sọ pọ̀ lórí eléyìí tó wà nílẹ̀.
Why is their life pausing? Jeffo Imole, do you want to say something? Baba say something. Their life is contaminated. I can't deal with Karimo. It's giving me, it's making my brain to pain me. So mo ń gbọ́ yín jàre, ọmọ bẹ̀rẹ̀
Yeah, she's traumatized. She's traumatized, that's true, and they are not.
nǹkan tí ọmọ sọ́sẹ̀ ṣe, mi ò rí picture rẹ̀ níbo mo ti wá rí picture rẹ̀. Nǹkan tí ọmọ sọ́sẹ̀ ṣe lẹ́yìn yẹn, ó lè fuck nǹkan up, ṣe mọ̀ bẹ́ẹ̀.
Mo gbọ́ tó sọ wípé wọ́n ń drag Làgàtà torí pé ògo ẹ̀ pọ̀, ó lógo ni àbí?
Kí lẹ sọ? Picture yín dà?
Ló pa ìyá yín? Ṣé kú Ọlọ́run ni ìyá yín kú ni? Ìyá yín Ìyábọ̀, ìyá yín Ìyábọ̀ kú kú Ọlọ́run.
Ẹ Ọlọ́run ló mú un.
Kí ló ṣẹlẹ̀ sí ìyá yín? Ẹ̀yin náà lẹ pa ìyá yín.
Ikú àìtọ́jọ́ tó pa Ìyábọ̀, a máa débẹ̀.
Ìyábọ̀ ni ìyá Wùnmí.
Bí Ìyábọ̀ ṣe kú níjẹ̀bú, a máa débẹ̀.
Mohbad ti sọ o, ó ló ti pẹ́ tán ti ń ṣe o.
And
Ẹ
Ó pọ̀
and Karimo did not know that.
rántí o láti sẹ́.
Ẹjọ́ super mom, ẹjọ́ ẹ jẹ́ kọ́ múlẹ̀.
Ọlọ́run ẹ̀yin lẹ pa Ìyábọ̀ bẹ́ẹ̀ ṣe pa.
Wait. Karimo did not know that everything that she is saying is so critical because according to Yoruba land, if they want to do an evil to a child, they will need that child mother's name and the mother that born the mother of that child. If they want to do according to Yoruba land. Now that Karimo came out and mentioned the name of her mother's mother name, both that name, they can use it to do evil for her. In my own village, yo, if they, it is very easy, and they also have her own name. It is easy to do bad stuff for her. It is very easy according to Yoruba land. Orúkọ ìyá ẹ, orúkọ ìyá ìyá ẹ, if they have it, all this àwọn àjẹ́, you know all those witch, they would call your name and your name and they will do evil to you. This thing that Karimo is doing is not, ah, mà ṣe o. God of Abiyamo. Ah, Iya Karimo, you are indeed a failed mother. Herself, she caused herself, I swear. She's a failed mother. Iya Karimo is a failed mother. And don't forget, Iya Karimo was the one that gave birth to her. It is very easy to do evil for her herself. I swear. It is very easy to do evil for her.
Tí Ìyábọ̀ fẹ́ gba justice, ṣé o mọ̀ pé swept ẹ̀ under the carpet ni? Àsìkò dé tí Ìyábọ̀ fẹ́ gba justice ikú tó pa ni.
Tinubu is different from Karimo. Do you know how many people that is sitting on prayer on top Tinubu's matter? There are some Alfa that are always on prayer 24 hours that they are paying them. Don't do anything. Just dey pray for Tinubu. And there are some pastor that Tinubu is paying that they will say, don't be fasting for Tinubu. So somebody like Tinubu, you can't do anything for Tinubu. But you see Karimo, how many Alfa did Karimo pay? And say, Alfa, just be praying. Don't eat, be fasting. Just be praying for me. I will be paying you. I will be no. Can see you people should know, ah, ẹ má jẹ́ ká lọ fà o. Ìbílẹ̀ làwa náà. Ìbílẹ̀ làwa náà. Ìbílẹ̀ làwa náà.
Ah, mi advice mọ́, mi advice mọ́,
Advice wèrè.
mi advice mọ́.
Wèrè advice. See, if everybody is talking about DNA, if the public, somebody like me, is talking about DNA or stuff like that, they will not take it. It is not relevant if I am talking about DNA. It is an idiot person will be petitioning me because I'm talking about DNA. Because you are just wasting your money. Because you shouldn't take my word serious. I am not relevant to my me. I am not relevant. But Karimo, anyway, let me play them o.
So carry on. We are in support of Karimo. Supporting you 100%.
Inú bí mi láàárọ̀ yìí, ẹ mọ̀ wípé ìgbà oh, Sister Tóbilọ́lá, ẹ mọ̀ pé láàárọ̀ ìgbà tí ó attack mi, mo sọ fún yín pé èmi ni mo sọ bẹ́ẹ̀ pé
Wow. Okay, let's go.
which means
Let's go.
Mo fún wọn lórúkọ step brother mi.
Mohbad, ìyá Mohbad á fún ìyá Mohbad gbogbo ayé, ìyá Wùmí jagunjagun.
Lórúkọ step brother mi. Mo fún wọn lórúkọ step brother mi ọkùnrin oní ẹ fẹ́ gbé sórí ẹ̀ wá, ẹ gbé bọ̀.
Kí lẹ sọ? Ta ló bu ìbá ń sọ̀rọ̀ Mr.
Tẹ́yìn bá ṣe analyse story Túndé tẹ̀ dárúkọ yẹn, tẹ́ bá ṣe analyse ẹ̀, èmi á dẹ̀ máa bá yín record ẹ̀, màá dẹ̀ máa send ẹ̀ sí ìyá bàbá mi pé màmá
Fresh ni ṣé ọ̀dọ̀ ọmọ sọ́kẹ́sì jáde? Bí Làgàtà náà dárúkọ Mr. Ó dárúkọ ọmọ sọ́kẹ́sì.
Wọ́n má stream wọn mọ́ jàre.
wo Jùmọ̀kẹ́ tó ti ṣọ́ lọ, Jùmọ̀kẹ́ tó ti ṣọ́ lọ bí orí tó ṣọ́gi títà ń wá lọ pàdé àpọ̀ pẹ̀lú bó ṣe ń ba ayé àwọn ọmọ ọmọ ẹ̀ jẹ́.
Ṣé ọ̀rọ̀ ìyá bàbá ẹ̀ la fẹ́ máa gbọ́ ni? Má stream wọn mọ́.
Màmá, ṣó o máa lajúlẹ̀? O ò ní pé Jùmọ̀kẹ́ bó ṣe máa ń wọ́n ká fún òní pé Jùmọ̀kẹ́ kó gbé ṣépè.
Má stream wọn mọ́. Stop streaming them.
Ṣé bó o mọ̀ tí ìyá bàbá mi bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ Jùmọ̀kẹ́, ìwọ wá ń sọ pé ìyá bàbá mi nice gan, ìyá dáadáa ni ìyá bàbá mi.
No, Ọmọbọ́láńlé ní recently wípé báwo ló ṣe gbogbo ẹ̀ pé tó nǹkan tó wà láyé.
Ó mọ̀ tó bá wọ́n fún ẹ, o kì í dúró.
Ká má parọ́, ọmọ tó wà lẹ́wọ̀n ìgbàlódé lẹ́sìn láì.
Wọn ò bí ẹ kú rí kó dúró. Ó wá o ò fẹ́ kọ́ wá fún torí o mọ̀ pé tó bá wá fún ìyá bàbá mi, ìyá bàbá mi á ba tiẹ̀ jẹ́.
Ẹ̀yin tẹ́ tọ́ta yín ò sí lẹ́wọ̀n gan, ẹ̀yin tọ́ta yín ò sí lẹ́wọ̀n, ṣé gbogbo nǹkan lẹ́mọ̀ lórí TikTok ìgbà tẹ́ bá wá online, ẹ̀ lè mọ̀ pé ká tó wá sọ ẹni tó wà lẹ́wọ̀n.
Ah, dànsákì ẹ bí tó bá wà.
Ó mọ̀ kéèyà bàbá mi á bá tiẹ̀ jẹ́.
Stop streaming them, oh.
Ṣèbémi lẹ́sìn ní mò ń sọ̀rọ̀. Jẹ́ kí ìyá bàbá mi ṣáná sí láàbù lẹ́ẹ̀kan fún ẹ.
Stop streaming them.
Torí ẹ̀ lèmi ṣe ní fẹjọ́ sùn ọmọ Bọ́láńlé o.
Ayé á bàjẹ́ pátápátá, Jùmọ̀kẹ́.
Tí wọn
Ó wá ń
Kò mi ì tún
ò gbọ́ mi ni.
kàrà ẹsẹ̀, ó ń kàrà ẹsẹ̀.
mẹ́ni tí mo lè fẹjọ́ sùn o.
Ó ní àyà dáadáa nìyá yẹn, wọ́n ní ìyá dáadáa nìyá yẹn. Jùmọ̀kẹ́, mo double díẹ̀, mo triple díẹ̀. Wá ọmọ àlè ni ẹ́, Jùmọ̀kẹ́. Ọmọ àlè òun ní ẹ́ bó ṣe sọ pé èèyàn dáadáa nìyá bàbá mi.
Ẹ rí tán ní ẹ rí tán ní ká má mú fọdà, ká má mú fọdà tó ń try láti discourage wa lọ́jọ́ yẹn.
Ọmọ àlè ni ẹ́. Sórí gbogbo àwọn abiyamọ, èmi ò sọ abiyamọ ayé o, abiyamọ ọ̀run wọ́n kò ẹ́ lé níyì.
Ṣé wàá bẹ̀ lọ́jọ́ yẹn, mọ́ Bọ́láńlé? Ẹ rí tó lójú wọn.
Àwọn abiyamọ ọ̀run wọ́n kò ẹ́.
Ṣé n tẹ́fẹ́ máa gbọ́ lélẹ̀? Stop streaming them.
Kò wá tètè yé mi ni.
I can't mute her o.
Ká ló tètè yé mi pé o ò náání mi rárá rárá. Ǹbá má ti ṣe tó bí mo ṣe ṣe lórí ẹ̀. Kọ́ fi wógún, kọ́ fi wé ọgbọ̀n, mi ní gbàwé tó wà lọ́wọ́ ẹ̀. Wàláì mi ní gbà.
Kàrímọ́ lọ revoke ìwé yẹn.
Irọ́.
Ó lè revoke ẹ̀, lọ revoke ẹ̀ dànù dànù, kò wọ́ tiẹ̀,
Irọ́, irọ́, irọ́,
Ó ń discourage wa.
kò wọ́ tiẹ̀.
irọ́, kó máa jẹ ìgún mọ́yán. Ẹ jẹ́ kó máa jẹ̀gún mọ́yán.
Ah, ó lágbára o. Ẹ jọ, gbogbo ìgbà tèmi máa lò nílé ayé, ìwà tí mo máa wù sọ́mọ tí mo máa fi padà gba ìpè lẹ́nu ọmọ, Olúwa Ọlọ́run alágbára tó dá mi, jọ̀wọ́ má jẹ́ kí n wù ú o.
They are trying to debunk Karimo.
Kí n máa tọ́ ọmọ, ṣíṣe tí mo máa ṣe sí ọmọ tó máa padà jẹ́ kí ọmọ kọjú ìjà sí mi.
Oh yeah, stop streaming her.
Torí gbogbo wa náà ni a ní right.
See, Karimo, imagine Onile is trying to forbid you. That kind of statement from Onile saying anything that he will do to his own child that will make his abi that will make his children come out and come and swear for him or do anything, that he forbidded it. Karimo, if you are wise, they ask you to stop. Oh, still ask you to stop. I don't know. Mi ò sí ńbẹ̀, mò ń kọ́. So they are trying to forbid Karimo, so let me stop it. Kí ni ká wá play?
Request, they will not bring you up. But likes of them, Nei, Vengeance, and all of that, they go bring them up. So there's nothing wrong if we don't try. Maybe we begin to talk on the surface and don't take things to heart anymore. Because as it is, it could be like whether she not by force, gone, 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 gone. Why are we arguing, fighting ourselves, or going funny up and down? Let's look at them and let's watch and see what they want to do, because this is what is going to happen. I like this guy for one thing, Latisne. Sometimes it go help them carry the narrative for a while. Someday it will just come out and say, hold on a second, what is going on with this? With this? We've not heard anything now. Then his people will begin to loud it and start saying, ah, only God knows what they're doing, blah, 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 blah. Because there's no how you want to hide the truth. No matter how you want to package the truth, your yansh go still open. This guy is on Comfy tonight, Bio Billion. Is accusing people, saying Lady Aries and now them they sponsor the embalming case, and the other guy, that man with the drag, say they are the one behind anti-justice, they are the one this, they are the one that. Bio Billion, we never come Nigeria. Now third party information in the here, but the way he's talking about this information tonight on that lady, could I say whether the guy did there, they Nigeria, know all what is going on. Despite all their defending rubbish, their yarns she they open. Grex will collect truck, lying say in the using money they repair the truck, not telling the people what is behind the truck. Say then give am to the work to the make money. They leave this man. They don't talk about this man. The paperwork for the truck, original paperwork, they Gurexi hand. How intake go collect the original paperwork to sell or to use to work? They are backing each other up, up and down, and upon that, their yansh they open. You see, Naimoli won't take drag at that foundation. End of the day, when people begin to come out and give proper analysis, She shut up. But if we dey here, they drag them up and down. They say, ah, now by force, so we this. It just could be like say whether we are just forcing ourselves on these people, say they must accept us. And one thing about us, we say, the truth is the truth. Now we talk. We are not trying to go near corners and go near arrangement and all of that. That is why we are so free to talk about all these things. But they are not free because they are covering one lies upon lies upon lies. Gurexi don't lie so many times. The time when they slap Baba up and down, our people came out, then talk about it. They rush come out saying a lie. But we are not afraid to talk about the truth because it's free and we are not afraid. They are afraid because they must cover up lies. And that is the good thing about our people. So no matter how they want to cover up finish, their yansh will see open. Bukky never come out again to defend 30 million naira autopsy. This afternoon, we are talking about even when Abiola died, we say person will get money pass self. They don't even use 10 million do autopsy to find out what kill Abiola. All these now all these top, top people they behind this case is a lie. Now them, they dabaru the case. There's one thing that is becoming to annoy me these days, but may God forgive me, about Yomi Fabiyi. Anytime Yomi come out these days now, before Yomi make 7 sentences, you go down here, they want to buy me, they want to buy me, and God don't give them do. They know, I'll be like, Baba, sure you don't get another thing to talk about, isn't it? Why you saying I want to buy you? You see they talk about. Say you don't leave Nigeria, come here. What are the other strategies you say you won't use to approach this case? Apart from they want to buy me, they want to buy me. In fact, I run. In fact, now a person buy me ticket from America. This thing you've been saying for the past how many weeks? What about other approaches that we can take? So, they don't turn people to craze on this job. I mean, on this justice. Now, Bella, this is for you as a sister.
I love you, man. Lafusa, they want to buy me. They want to.
You are in a country where things works. If anybody has messed up with you, in the comfort of your house there, you can call the police and tell them you have a mental breakdown because somebody has bullied you or somebody has stressed you out. They will come and they will take statement. You can take it from there. Don't let anybody start taking you for a fool or talk about you and disrespect you on platforms and all of that. As it is right now, let us just take this their justice very light. Because no matter how we talk, these people no one agree. They no one hear. It can't be like whether she not by force, she not by force. We go soon enter December, enter January. Now them go begin the back off, say, oh my brother say I did wrong place. Oh. Because people will begin to ask questions within them, say, how come we never get justice self? Or what we've been saying here will now be what they'll be talking about. Because what is delaying the justice? When last have you seen Bossman to come out again and be defending jargons? When then slap Baba for Abuja, Bossman came out and Mr. Chairman, he changed his name more than 4 times. Bossman himself has changed his name more than 5 times. Lagata has changed his name more than 4 times. Even Shena Abiola, one of they don't change their name so many times. Why I don't talk about them changing their names? But because they don't recruit them to.
No, he came out yesterday. He came out yesterday and said PS has been friend to Harris.
Well, as it is, I just want to advise my people. The reason why me, I don't even want to they come up on platform to the talk, because these people are crazy. Baba is obvious that he's backing them up and is loving what they are doing. And if now what Baba want, make Baba continue. They bought Iya Mohbad car now. Baba's people are saying that that car go kill her. So Basically, are they saying Baba car sef na him go do it? I no go talk am. They refuse to balance up the equations. Baba can have cars, but Iya cannot have cars, or them buy car for him. These people are doing music every day. Yeah, Mohbad, they smile, they do video every day, and their pikin dey for mortuary. I said it one time, right? I said, person where they look for justice, to me, I don't think it's high time or the right time for Baba to be doing all these music videos, doing TikTok videos, posting it. It shows that they have moved on. They've accepted their fate, right? Yeah, Mohbad, they smile. Ah, Ilerioluwa, ah, this car, oh my God. They are happy, living their best life right now, right? They don't give them closure. Right now, they've gotten closure. The rest now just waiting won't come in. May we share. May God forgive me. I don't need to drag Baba or insult him. But we can all see that these people don't get closure. They don't move on. Blessing no come out. Yeah, Mohbad, they dribble us. Baba, they package. Adura, they mind in business. Waiting come be our own business. To come they drag each other, they fight each other. Maybe they look, their own yansh will come out. Now from their own camp, then go they fight each other. So guys, I beg, make not take am easy. Anybody with their own bully, if you can call the police and report to the police, let them take it up. Fine. Lagata is a gangster. We all know it. And he's here for something and for whatever he is. Shebi na him bring Yomi Fabiyi, right? Something is wrong somewhere. But I'm not saying Yomi Fabiyi is a bad person. No. Maybe them bring him, you know, won't follow their own route. He wants to do his own justice. But at the same time, himself don't talk now. The same pattern everywhere. The same pattern all over the place. Where is Iyalaja with the back spending? All of them don't run. They comes out, they come out once in a while to defend jargons. It is obvious that something is not right somewhere. So why are we stressing? If you come out to talk the truth, they go come for you and label you. So let us allow them to do justice. See, Papariano, it doesn't come out every time anymore, right? Because we don't see, say, jargons now they do. So maybe we just they chill. If you have to talk about justice, talk about it in a lighter weight and have a peaceful mind. I go allow make una continue. I go take conversation, they listen. I love everybody. Let us chill and take things easy. God bless.
Thank you, J Clark. I appreciate it. Actually taking measures towards that action. I appreciate that information or suggestion. Thank you.